Hello guys. Welcome back to my YouTube channel. In today's video, the popular Nollywood Yoruba movie actress, Bimpe Oyebade was seen with her senior colleague, Muyiwa Ademola on a movie set of Baba Ibadan the series. From the video, Muyiwa Ademola was busy playing his funny rich local man character, while Bimpe Oyebade was acting as one of his side chic. From the look of things, the role Bimpe played was a little bit difficult for her, due to her inability to hold her laughter in response to the funny way Muyiwa Ademola was acting in a comic way professionally. We all know that Muyiwa Ademola is very good at what he does, that is the main reason why they call him Mr. Authentic. Bimpe Oyebade on the other hand is a fantastic actress who is not usually into comic roles. Everything cracks her up easily, based on what her husband, Lateef Adedimeji does to her in the house and in the public, and we all know her reactions to them. What can you say about Muyiwa Ademola's comic acting performance? Drop your comment in the comment section down below. Please make sure you watch the video till the end.
Ṣé sọ kí ní kan fún ọ? Mo máa ń lákọ̀.
Bàbá Ìbàdàn. Kò sí wàhálà, gbogbo ẹ̀ náà la máa ṣe. Ó yẹ ìbọṣọ yín.
Ah, mo máa ń bọ̀ sórí. Láti àwọ̀ balùwẹ̀, èmi ní wẹ̀ fún ọ. Ah, tí wọ́n bu ọ, wọ́n bo gbogbo ara rẹ̀. Nígbà wọn kékeré wọn máa gbé wọn fún wa. Àwọn ìyá wa ń gba ẹ̀rọ wọn ní àwẹ̀ fún wọn. Àmọ́ kúrò ọjọ́ òní yóò wáyé. Wọ́n wẹ̀ fún ọ gidi ni. Gbogbo fọ̀ lára rẹ̀ ni wọ́n wẹ̀.
Kò sí wàhálà. Ṣé kí n bá yín bọ̀?
Ọ̀rọ̀ rùn mi ní òye pàǹpà. Nígbà ebi ni.
Gbogbo ayé náà ni.
Èmi èsì bọ̀ pamọ́, mo máa wọ̀ sùn. Torí ọmọ olè ni.
Ẹ má bínú o.
If you enjoy the video you just watch, please like, subscribe for more, feel free to comment, share with your friends and click the notification bell icon to be the first to see our next video. Thanks and God bless.